Jí mo jí ó bàbá, mo wá yìn ọ́ lógo, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá fọpẹ́ fún ọ aláyọ̀ká. Jíjí mo jí ó bàbá, mo wá yìn ọ́ lógo, pé mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Gbégbá ọpẹ́ rẹ nìṣó ní gbangba, igbá ọpẹ́ mi rèé ní gbangba. Gbangba gbangba, kàbìtì kàbìtì, jọ̀rọ̀jọ̀rọ̀, igbá ọpẹ́ mi rèé ní gbangba. Ṣó o ti dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jí ọ lówùúrọ̀ yìí bí? Ìbà Elédùmarè ọba mi. Ah! Àyọ̀ká ń kí yín wípé ẹ káàárọ̀ o, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti ń sọ̀rọ̀ ìṣítí, tá à ń bomi ọgbọ́n mu lóró òwúrọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, Olúwafúnmiláyọ̀. Kí l'Elédùmarè ní ká jọ bára wa sọ lówùúrọ̀ yìí? Mo pè é ní ọ̀rẹ́. Fọ̀rẹ́ rẹ wọ̀n mí kí n mọrú ènìyàn tó jẹ́. Ọ̀rẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́, kí ni tá à ń sọ nípa rẹ̀? Ẹnìkan kì í jẹ́ ọ̀rẹ́ nítorí pé ẹnìkan kì í jáwádé. Ọ̀rẹ́ ó ní í ṣe láàárín ènìyàn méjì sókè. Tolúwa làṣẹ, ọ̀rẹ́ mi ni. Bọ́sẹ̀, ọ̀rẹ́ mi ni. Ọmọníyì, ọ̀rẹ́ mi ni. Lágbájá, ọ̀rẹ́ mi ni. Fìwàṣọlá, ọ̀rẹ́ mi ni. Akínọlá, ọ̀rẹ́ mi ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ mi ń kọ́? Ṣé gbogbo ẹni tá a pè lọ́rẹ̀ẹ́ ló wá jẹ́ ọ̀rẹ́? Ẹ yá mi létí yín kẹ́ ẹ gbọ́ lówùúrọ̀ yìí. Oríṣiríṣi ọ̀rẹ́ ló wà. Ẹ jẹ́ ká wò ó, ká fi igi tó dúró, ká fi ṣe àgbéyẹ̀wò ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ kan wà bí ewé orí igi ni. Tí òjò bá rọ̀, wọ́n á pẹ̀ka, wọ́n á jọ̀lọ̀, wọ́n á tutù. Tẹ́ẹ̀rùn bá dé, tátẹ́gùn bá ṣọwọ́ òdì tó bá mì báyìí, wọ́n á wọ́ dànù, wọ́n á lọ, kò ní dùn wò mọ́ lójú. Irú ọ̀rẹ́ yìí ni ó ń bá ní lá ọwọ́ epo. Ìgbà tó dùn, wọ́n á ṣùgà bò ẹ́ bí èèrà nínú ṣúgà. Kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ o. Ohun tó wà lọ́wọ́ ẹ ni wọ́n fẹ́ gbà. Mo ní a fẹ́ figi yànnàná. Ọ̀rẹ́ kejì ńkọ́? Àwọn yìí jẹ́ bí ẹ̀ka igi tó mú ewé dání. Àwọn yìí wọ́n tilẹ̀ tún ṣe ju ọ̀rẹ́ kejì lọ, wọ́n ṣe ju ewé lọ. Àwọn ni wọ́n di ewé mú. Wọ́n sì lè dúró ní ìgbà ìṣòro. Ọ̀pọ̀ lè fi ahọ́n lámi pẹ̀lú ẹ torí wọ́n ní ìrètí máa ń bẹ o fún igi tí a gé lórí. Ìrètí máa ń bẹ o fún igi tí a gé lulẹ̀. Bó bá ti lè gbóòórùn omi, yóò ta jáde. Àwọn ọ̀rẹ́ míì wà bí igi ni, ìyàngbò lè gbé wọn lọ, àní iṣẹ́ lè gbé wọn lọ, ohunkóhun lè gbé wọn lọ, ṣùgbọ́n wọ́n á dúró tiri, wọ́n á dúró tì ẹ́. Wọ́n dára ju àwọn tó ń bá ní lá owó epo lọ, ṣùgbọ́n wọn kì í ṣe ọ̀rẹ́ minú. Ṣé ẹ̀rí ńgbà míì tó jẹ́ pé bóyá ẹni tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ yín yẹn gan, ìgbà tẹ́ ẹ bá rí ló tó jọ̀rẹ́. Ó ń ro tiẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé tiẹ̀ nìkan ló ń rò. Àwọn eléyìí fẹ́ẹ́ dàbíi pé Wọ́n fojú jọ ọ̀rẹ́, ìmí inú wọn gan ọ̀tá ni wọ́n jẹ́, torí o ti gbára lé wọn wípé ọ̀rẹ́ mi lágbájá. Ẹ rí pé igi mi àpòmọ́ máa ń bá a, ó máa ń gbàbọ̀dè, ọ̀pọ̀ nǹkan kan ló máa lọ́mọ. Wọ́n á ní à ẹ rí ẹ ìtàkùn yìí lọ́mọ, kínní yìí, kínní yìí lọ́mọ. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn ọ̀rẹ́ tá à ń kó ká kàńdá òkúta nínú ẹ̀wà. Ọ̀rẹ́ ọ̀rẹ́ wọ́n á rẹ́ ẹ tán débi pé wọ́n á fún ẹ̀jẹ̀ ẹgbẹ́. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, ká rẹ́ni bá rìn lókù. Ọ̀rẹ́ kẹta, ọ̀rẹ́ minú. Àwọn wọ̀nyí ni gbòǹgbò tó mú igi dúró. Ẹ rí wípé tí igi bá ti dúró, gbòǹgbò ó wà nínú ilẹ̀. Ní inú ilẹ̀ ni gbòǹgbò wà. Gbogbo ayé kọ́ ló ń fojú rí. Gbogbo ayé ló máa ní à igi gbàgùdá lélẹ̀, igi kinní kan lélẹ̀, ṣùgbọ́n gbòǹgbò ó wọnú ilẹ̀, wọn ò rí. Àwọn ọ̀rẹ́ wọ̀nyí alájọrò àjàgà ni. Bí ó tilẹ̀ ń pa mí kú lọ, èmi ò rọ̀ mọ́. Alájọrò àjàgà tó jẹ́ pé wọn ò wọ́pọ̀, wọn ò ṣe ojúṣàájú, wọn ò ṣe ìṣeféfé asán, wọn ò ṣe ṣe kárí mi. Wọ́n ṣetán láti dúró tì ẹ́ nígbà tí o nílò wọn. Ọ̀rẹ́ inú kòríkòsùn, àìmọye kòríkòsùn tó jẹ́ wípé àwọn náà máa gbàbọ̀dè. Kí nìdí tí Samson tó fi jẹ́ ẹni tó mọ̀ ọ́ jù, òun náà ló sọ pé ẹ lọ mú un wá? Àbí Júdásì tó jẹ́ ẹni tí ó jẹ́ alájọni Jésù tó ní ẹni tí bá ti fetí kò létí, tí bá ti fẹnu kò lẹ́nu. Ọ̀pọ̀ yín lẹ jẹ́rú ọ̀rẹ́ báyìí tó jẹ́ wípé ìṣubú ọmọnìkejì yín lẹ̀ ń wá. Tó o bá wá wà ní irú àwọn ọ̀rẹ́ bí ewé bí igi, tó ò jẹ́ ìyàn, tó ò jẹ́ gbòǹgbò, ṣọ́ọ̀ṣe ìwọ tó o gbá ọmọnìkejì dànù, wọ́n á gbàwọ́ náà dànù. Ohun tó o bá gbìn ló máa ká. Ju gbogbo ẹ̀ lọ, ìwọ náà mọ bó o ṣe ń yan ọ̀rẹ́. Ọ̀rẹ́ tó máa gbé ẹ lọ sọ́run, tó o finú tán, tó máa dà ẹ́, ó mo gbà ládùúrà kọ́lọ́run má jẹ́ kó o rí. Àwọn kan wà, ọ̀tá ni wọ́n, ṣùgbọ́n wọ́n dàbí ọ̀rẹ́. Mo gbà á ládùúrà kélédùmarè má gbé kò ọ́. Àwọn ọ̀rẹ́ dinúdinú la máa ń fojú mú bí ọ̀tá, nítorí pé kí ni wọ́n ń sọ ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún wa. Ọ̀pọ̀ wa kẹ̀dẹ̀rẹ́, ara wa ńkọ́, ó kọ ẹ̀gbin. Bọ̀dá Yẹmí, Sìstá Ṣadé, àǹtí Bímbọ́, bọ̀dá Festus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń gbọ́ ètò yìí lówùúrọ̀ yìí. Fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n mọ irú èèyàn tó jẹ́. Irú ọ̀rẹ́ tó bá ń bá rìn náà ló máa jẹ́ ká mọ irú èèyàn tó jẹ́. A lè bíyàn nísọ̀ àlùbọ́sà, a lè bíyàn nísọ̀ àgùntàn kó jewúrẹ́. Ẹ jẹ́ ká mọrú ọ̀rẹ́ tá à ń bá rìn, kán má jẹ́ wípé ọ̀rẹ́ tó máa gbé wa lọ sọ́run la máa bá rìn. Ọ̀pá ní ọ̀rẹ́ mi ló fi kọ́ mi, òun ló jẹ́ kí n mọ̀. Lórí ọ̀rẹ́ yìí a lè sọ ọ́ tán. Ẹ̀yin òbí, ẹ gbà á sọ, ẹ gbà á látẹnu mi kẹ́ ẹ bá mi sọ. Ẹ wo irú ọ̀rẹ́ tọmọ yín ń bá rìn. Ìyókù tún dòwúrọ̀ ọ̀la. Àtèmi àtẹ̀yin nígbà tá a tún pàdé. Mo gbà á ládùúrà wípé bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa, ẹ̀yìnkùlé wa, igbe gbàmígbàmí ò ní ṣẹlẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ ń lọ sóde ìbànújẹ́, tẹ̀rín tayọ̀ lèmi àti àfẹlà ọdún ìjà ò, ire o.